Létí odò tẹsẹ̀ áńgẹ́lì ti tẹ̀ tó mọ́ gàrà bí kírísítálì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run.
Oòrùn, òjò, oòrùn yóò máa pa àbá sùn nínú sàárè, kò lè dìde.
Ó di dandan.
Níbi ayẹyẹ ìkẹyìn tí bàbá wa Alhaji Nurudeen Babatunde Omidina, níbẹ̀ la wà báyìí. Kọ́lọ́n bá mi kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Mo wà pẹ̀lú kan náà wọn ìyàwó wọn báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bá ṣe wà yìí, a fẹ́ bọ̀ wọn ẹbí àtàwọn ará sọ̀rọ̀ àti bọ́ wọn ọ̀rẹ́ wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká bá ìyàwó wọn sọ̀rọ̀ báyìí, kọ́ wọn náà sọ bó ṣe jẹ́, kí ni ìbáṣepọ̀ wọn. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ bá ń kọ́ ara alẹ́ tó ń wò yín káàkiri àgbáńlá yé mà.
Ẹ ṣe gbogbo ènìyàn tó dúró tì wá lọ́jọ́ ti tèní, nítorí pé ìyàlẹ́nu gan-an ló jẹ́ fún mi lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí ṣe rí àwọn ará, ẹbí, ojúlùmọ̀ tí wọ́n dìde tó yìí lọ́tùn lósì. Mo kí wọn o, wọ́n ṣe o. Ọlọ́run tó fún gbogbo wọn láyè tó fi wá bí lẹ́ni á bá mi ṣọ́ oníkálukú wọn padà sílé ní ìdùnnú àti ayọ̀ o.
Mo sàn kọ́kọ́ lẹ́ẹ̀kan, mo fẹ́ kẹ́ ẹ sọ bí ẹ ṣe jẹ́ gangan, kó má ní pẹ́nu mi lọ́ọ́ ti gbọ́ kọ́ gbọ́ látẹnu yín. Báwo lẹ ṣe jẹ́ gangan sí Alhaji wa Nurudeen Omidina?
Èmi ni mo jẹ́ ìyá Sùwé gẹ́gẹ́ bí àkọ́kọ́ ìyá Sùwé ní 1979. A jọ ń ṣeré bọ̀ ni kí Ọlọ́run tó tún fi ọmọ sáàrin wa.
Kí lẹ fẹ́ sọ nípa bàbá Sùwé ní gbogbo tí ó rẹ̀ wọ́n díẹ̀ yẹn? Kí lẹ fẹ́ sọ? Báwo ni ìgbà yẹn ṣe rí? Torí mo mọ̀ pé kò dẹrùn. Ṣé ẹ sì jọ wà náà àbí ẹ̀kan wà ní? Bá mi sọ bó ṣe jẹ́ kọ́ ara lé kó yèlé wọn pẹ́kípẹ́kí.
Ó dùn mí lọ́pọ̀lọpọ̀ nítorí pé ó ti pẹ́ tí èmi àti Nurudeen ta ti ríra wa, nítorí ìgbà tí èmi ti lọ fẹ́ ọkọ, mo ti wà lọ́dọ̀ ọkọ mi, mi ò dẹ̀ mọ ìgbésí ayé wo ló tún ń lò ju pé mò ń gbàdúrà pé kí dáadáa jọ máa bá wa. Èmi náà dẹ̀ tẹpá mọ́ṣẹ́, mò ń tọ́jú ọmọ mi, mi ò wẹ̀yìn rárá nítorí mi ò fẹ́ dúró dogún, bẹ́ẹ̀ ni mo ò dẹ̀ fẹ́ dúró di pé torí owó. Mo tẹpá mọ́ṣẹ́, mo fi ń tẹ̀lé ọmọ mi tó jẹ́ ọmọ Nurudeen Omidina.
Ó jọ ọmọ ọkùnrin yẹn pé ọmọ ẹ̀kan lẹ bí fún wọn.
Bẹ́ẹ̀ ni, ọmọ ẹyọ kan ni mo bí fún wọn. Òun ni à ń pè ní Ọmọbọ̀wálé Sheriffdeen Omidina.
Báwo ni ìbáṣepọ̀ bàbá àti ọmọ gbà tí ẹ pé ẹ̀yin lẹ tọ́jú ọmọ bá, kí ni ìbáṣepọ̀ ọmọ bàbá àti bàbá fúnra wọn?
Ó dùn mí lọ́pọ̀lọpọ̀ nítorí pé àbáṣe wọn pọ̀ kò lọ títí kó tó di pé bàbá ẹ̀ kú yìí, nítorí pé èmi àti Omidina láti kékeré láti ń wora wa níwò pé òun ò fẹ́ mi mọ́, tí èmi dẹ̀ dúró ní ìdúró pé gbà tọ́mọ́ ti wà láàrin wa, èmi dúpẹ́ fún Ọlọ́run pé a lè kọ́ra wa.
Ẹ wá bá mi ṣàdúrà fún wọn ní ṣókí pé kọ́lọ́ bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀.
Mo wá gbàdúrà fún pé kí Ọlọ́run kó tẹ sáfẹ́fẹ́ rere. Mo wá gbàdúrà fún pé ilé tó ń fi sílẹ̀ yìí, gbogbo nǹkan ẹ̀ tó mí àti èyí tí ò mí, kí Ọlọ́run kó má ṣe jẹ́ kí ìbàjẹ́ kàn wọ́n. Gbogbo ẹbí, kí ìbàjẹ́ má ṣe kàn wọ́n. Gbogbo ará, kí ìbàjẹ́ má ṣe kàn wọ́n. Àwa ìyàwó ẹ̀ náà, kí ìbàjẹ́ kó má ṣe kàn wá. Ọláwàláwùlà ọ̀làkùwàtà ìlà bìláhì làzim.
Ẹ mo wà pẹ̀lú kan náà ọmọ wọn báyìí. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu wọn náà, kọ́ náà ké sọ̀rọ̀ aráalé. My chairman sir, mo kí yín o, ẹ bá mi kí wọn aráalé tó ń wò yín.
Wẹ́, gbogbo ojú tó ń wò mí ò ní fọ́ o. Inú mi dẹ̀ dùn pé gbogbo àwọn tó dìde wá fún ìsìnkú bàbá mi, mo dúpẹ́. Èmi náà dẹ̀ dúpẹ́ pé kò di pé ẹ̀yìn bàbá ni mo wá ṣe ọmọ bàbá mi. Mo dúpẹ́ pé mo rí wọn kó tó di pé ó di pé Ọlọ́run ní pé ó ti tásìkò fún wọn láti lọ, torí èmi gbàgbọ́ pé kò sí ẹni tó lè mú ẹ̀mí èèyàn lọ tọ́lọ́run bá fi sí. So Ọlọ́run ló fi sí. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run tó yẹ pé Ọlọ́run dúró pé kí n rí wọn kó tó di pásìkò tó so.
Ibo ni ẹ̀yin ń gbé? Ṣé Nàìjíríà lẹ wà àbí òkè òkun? Mo fẹ́ kẹ́, nǹkan tí mo fi béèrè ni pé mo fẹ́ kẹ́ sọrú level ó dà ń pẹ́ sọ pé ẹ̀yin àti daddy yẹn close dada, irú level wo ni daddy yín wà tẹ́yìn mọ̀ internationally? Because I know he's a great comedian. Mo fẹ́ gbọ́ látẹnu yín.
Well, mi ní parọ́ tàn yín, àti bíbá inú ti mọ̀ wọ́n gbà tí mo kéré, torí èmi lọ sí Victory Grammar School gbà yẹn tí máa ń wò wọ́n lórí àwòrán. So mo mọ̀ wọ́n àti eléré tó máa ń ṣe comedy. Mo dẹ̀ fẹ́ràn eré wọn gan. Mi kàn máa ń ranjú mọ́ TV máa wò wọ́n ni. Mi ò ń like eré ẹlòmíì. Tó bá fi comedy mi sí mi ní wò, ìyẹn ni fẹ́ wò. Ìyá mi á kàn wá ní "Comedy ìgbé kúrò jọ." Àṣé ìyá mọ nǹkan tó wà ń bẹ̀, but mi ò mọ̀, but bọ́kọ̀ mi ṣe ń fà nìyẹn, ó ṣe ń fà mí sí wọn nìyẹn. So mo dẹ̀ lọ sí òkè òyìnbó náà, mo ì tún gbókìkí wọn náà díẹ̀díẹ̀, ṣùgbọ́n mi ò násìkò àtútù máa wò wọ́n bí ṣe máa ń wò wọ́n tẹ́lẹ̀, torí iṣẹ́ ò jẹ́ kí n easy ráyè, because iṣẹ́ mi ó iṣẹ́ àgbàyànsán ni. So tó bá ti gbóríṣiríṣi àìsàn wá, mi ò lè rántí nǹkan kan mọ́ ju àìsàn lọ.
So bó ṣe rí nìyẹn.
Ẹ rí wọn sẹ́yìn àti wọ́n jọ wà kó tó di pé bàbá fàyè?
Ah, mo rí wọn, mo rí wọn. Mo wá tó ẹ̀mẹrin, tó ẹ̀mẹ́ta tí mo dẹ̀ rí wọn tó ẹ̀mejì kó tó di pé ó di pé incident yìí ṣẹlẹ̀. Mo kàn dúpẹ́ nǹkan kan ni because kìíní ẹ̀ sọ sí mi lọ́kàn pé, ah, Wálé, o kàn lè déédéé jókòó bẹ́ẹ̀ yẹn tí ẹ̀ wá wò nǹkan tó bá ṣe fún bàbá ẹ̀. Ẹ̀mí yẹn kàn sọ sí mi lọ́sàn-án pé kí n ra nǹkan jókòó fún wọn. Àkíní yẹn ò mọ bó ṣe ṣe mí bọ̀, tí wọ́n bá ra nǹkan jókòó fún yẹn, ó ti fún yàn sí mi nìyẹn. So bóyá pé ẹ̀mí mi gan ní problem pẹ̀lú wọn tẹ́lẹ̀, nǹkan tí mo ṣe yẹn ó fi so inú mi náà dùn pé mo feel pé bí ṣe wá bá wọn tí wọ́n jókòó, inú mi dùn. So nísìnyí tó dẹ̀ di pé mo tún wá àwọn àbòyẹ̀pẹ̀ sí wọn lórí, inú mi dùn pé kò ń ṣẹ̀yìn mi ọ̀ kò ń ṣẹ̀yìn wọn, wọ́n ti sìn wọn tọ́ kí tí wá mọ̀ wọn. Mo mọ̀ wọn kó tó di pé incident ṣẹlẹ̀, so inú mi dùn bẹ́ẹ̀.
Kí lẹ wá fẹ́ sọ fún gbogbo ẹbí tó fi sílẹ̀, ìyàwó, ọmọ, kí lẹ fẹ́ sọ fún wọn torí bàbá ti lọ báyìí sìn, ìmọ̀ràn lẹ fẹ́ sọ?
Ẹ lóòótọ́ lóòótọ́, nípọn ìtumọ̀ ó fi yé pé mi Àkànní Sheriff Omidina, èmi ni àkọ́bí bàbá. Ẹ wọ́n ní gbogbo àwọn tónítóní máa ń wà lórí ẹ̀gbọ́n gbọ̀ngàn, mo ní sọ pé mo lè dá tó torí àwọn ní àwọn ẹ̀gbọ́n àtẹ̀gbọ́n àtàwọn àbúrò wọn tí àwọn jẹ́ uncle sí wa àti àwọn àǹtí. Àwọn ni mo fẹ́ bẹ̀ pé kán má jẹ́ kí ẹ̀yin bàbá wa kó di nǹkan tó máa di ọ̀rọ̀ míì tẹ́ pé mídíà máa bẹ̀ sí ni máa gbé ọ̀rọ̀ wọn sí nǹkan míì pé báyìí báyìí lẹ́yìn bàbá ṣe rí. Ẹ jẹ́ ká fi gbogbo ojú ta rí lẹ́nìí àti gbogbo ìfẹ́ tí wọ́n fi wá fi sin bàbá mi, ẹ jẹ́ ká fi ìfẹ́ yẹn ká fi tó àwọn ọmọ wọn. Nǹkan tèmi kàn gbà nínú àdúrà tí mo dẹ̀ bẹ̀ nìyẹn, torí mi ò wá láti ṣe é ní pé bóyá mo bínú àbí anything, inú mi open. So bẹ́ẹ̀ ni anybody tó bá dẹ̀ mú inú ìyọnu wá, èmi náà fún ní ìyọnu. So káwọn àgbààgbà tó wá kó jẹ́ kí gbogbo nǹkan ẹ̀yin bàbá mi kó di ire, so that táwọn náà bá ti ń dá sí i, a máa gbórúkọ wọn ga. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Àkànní Sheriff Omidina.
Wọ́n ń wò yín lé, wọ́n fẹ́ mọ̀ yín, bá mi dárúkọ yín fún ara lé.
Orúkọ mi ni Ayọ̀délé tí gbogbo èèyàn mọ̀ sí Sùwé, Sùwé Bátù, Sùwé mi lọ́sàn-án, bàbá mi lóru.
Kò ní bàjẹ́.
Àmín. Tí gbogbo èèyàn mọ̀ sí ìyàwó bàbá Sùwé.
Àwọn èèyàn ń mú à ń lé ní ìtaari yìí, ẹ bá mi yànnànú ẹ̀, báwo lẹ ṣe jẹ́ sí olóògbé Nurudeen Babátúndé Omídínà?
Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ sí olóògbé Nurudeen Babátúndé Omídínà tí gbogbo èèyàn mọ̀ sí Sùwé, èmi ni ìyàwó àkọ́kọ́, torí yes, first wife ni, torí ṣebí ìgbà tí bàbá Sùwé ṣe mọ̀, it's a long story. Ìgbà tí bàbá Sùwé di bàbá Sùwé làwọn èèyàn mọ̀ pé èèyàn kan ń jẹ́ bàbá Sùwé. Kó tó di bàbá Sùwé rárá làwa ti wà, torí bàbá Sùwé yìí pẹ̀lú ẹ̀gbọ́n mi yìí, ẹ̀gbọ́n mi tèmi tẹ̀lé ìyẹn Ṣọlá Táíwò tó ń ṣe jólójólò. Tí wọn bá wo fíìmù wa, ó ń ṣe jólójólò ìyẹn Ṣọlá Táíwò yẹn, òun àti bàbá Sùwé yẹn, ẹ̀gbọ́n bàbá Sùwé pẹ̀lú Ṣọlá Táíwò yẹn jóló, ẹ̀gbọ́n mi ni Ṣọlá Táíwò tó ń ṣe jólójólò, ìyá kan náà, bàbá kan náà ni. So wọ́n jọ lọ sí school ni. So ṣe mọ̀, ilé wa ò dẹ̀ jìnnà síra wa. Bàbá Sùwé ń gbé náà bìrì, àwa ń gbé Glover. Ṣe mọ̀ pé àwọn boys wọ́n like láti máa kóra wọn jọ, máa sunlé ara wọn, débi pé bàbá Sùwé tẹ̀ kúkú wá fi lé tiwọn sílẹ̀, ṣe lọ́tẹ̀ kó wá tó ló kó tọ ẹ̀gbọ́n mi wá. So wá jẹ́ cleansing yẹn kó wọnú ara wọn gan, so kò jẹ́ kí wọ́n mọ̀ pé bóyá à ń fẹ́ra wa. So wọ́n ti believe pé bóyá tẹ̀gbọ́n tàbúrò ni wá ni. So gbogbo gbà yẹn dẹ̀kẹ̀rẹ̀, èmi àká tó déré sílẹ̀ rárá, èmi àti bàbá Sùwé ti ń fẹ́ra wa ti tó bí ọdún 3 sọdún 4 ká tó bẹ̀rẹ̀ eré rárá. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ.
Ṣé kò ṣe pé wọ́n ti ń fẹ́yàn kan before?
Àwọn ẹni tó mọ̀ mọ̀ Láyé láyé, kò jọ́. Ṣé báwo ni mò ń sọ ní public yìí, kò jọ rárá rárá. Ẹ gbọ́ tí mo kọ́ sọ ipe a ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ṣe bí ìgbà tó di bàbá Sùwé ló di pé àwọn èèyàn mọ̀ pé ẹni yìí náà bàbá Sùwé, bàbá Sùwé. Àwa ti wà tipẹ́tipẹ́ tóun àtàwọn ẹ̀gbọ́n mi, àwọn boys ládùúgbò tọ́jọ́ ń ṣeré, ṣe gbogbo ẹ̀ nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, so lóríṣiríṣi. So ìgbà tó di bàbá Sùwé ló di pé àwọn èèyàn mọ̀. Ṣẹ̀dá mọ̀ pé àṣẹ oní tíátà kò lè fẹ́ yàwó, kò lè fẹ́ yàwó kan. So n tó ṣẹlẹ̀ nìyẹn. So èmi ni first wife.
Aráalé tó bá wọn mọ̀ ó pé ọmọ ẹ, wọ́n ní wọ́n ń kọ́ ọmọ fọlọ́mọ, ọmọ mélòó ni ó wà láàrin yẹn àti olóògbé bá?
Ó ṣẹlẹ̀ ni pé síbẹ̀ náà mi ní kà, mo mọ̀ pé abọ́kùnrin, abóbìnrin, àwọn ẹni tó lóòótọ́ ní gbogbo ìgbà tí ṣe mọ̀ ohun tó ní kálukú fẹ́ gain ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíà sáré ọmọ, ẹlòmíà sáré education. Sọ̀rọ̀ mi yé yín sìn. So ìrìnàjò ẹ̀dá, Ọlọ́run ló yé. Ààrẹ lomi tó jẹ́ pé ó ti máa ṣe ìyàwó fún bí ọdún bíi 5 mẹ́kan tí ò ní rọ́ wọn bí, tó jẹ́ pé later wọ́n kàn lè ní bóyá ọkọ ẹ̀ fún ìyàwó kan lóyún kankan bẹ́ẹ̀, tọ́lọ́run dẹ̀ máa ṣe títí ẹ̀. Ṣe rí ọmọ, owó, ilé kíkọ́, Ọlọ́run ló ń pín, ẹ̀dá kankan ló ń ṣe. So ní gbogbo ìgbà tí èmi yìí ń lọ sí school, so ó kí àwọn míì mọ́lẹ̀, ó fún wọn lóyún. Ṣẹ́mọ̀ Ibi tí ìfẹ́ bá ti wà, gbogbo gbà yẹn, ààrẹ tó sọ pé ẹni tó fẹ́ fẹ́ tó dípò lọ school, ó ti sáré fúnyàn lóyún, ó ti sáré ṣe kíní kan, ṣe mọ̀ ìfẹ́, ṣùgbọ́n mi ì gbọ́, ṣe mọ̀ ibi tí ìfẹ́ bá ti wà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, mo dúpẹ́ pé tèmi náà gbé àkó ọmọ olùbọ́ ni. Mo síwájú ẹ bímọ ni, ìyẹn ò ní kó síwájú mi kó bímọ jù mí lọ. Mo síwájú ẹ kọ́lé, ìyẹn ò ní kó kọ́lé jù mí lọ. So ọmọ bíbí, owó níní, ilé kíkọ́, Ọlọ́run ló ní.
Màámi, máa bèrè lọ́wọ́ yín.
Nìyẹn.
Ẹ ṣé mà. Ní ìtí bàbá tó rẹ bàbá torí wọ́n ṣe àìsàn yẹn ọjọ́ pẹ́ dé, àwa náà wá bá wọn bí ta ṣe fọ̀rọ̀ pẹ̀lú wọn. Báwo ni ìbáṣepọ̀ ẹbí pẹ̀lú wọn? Torí mi ò àwọn òun fẹ́ sọ pé wọ́n gbọ́n, wọ́n gbọ́n, wọ́n sọ kí ni, báwo ló ṣe rí gangan bẹ́bí ṣe dúró ti bàbá? Fẹ́ gbọ́ látẹ̀ni àwọn aráalé fẹ́ gbọ́.
Kò burú, ẹ ṣé gan. Ṣe rí, ẹ̀dá ń gbìyànjú ni, Ọlọ́run ló ní àṣetán ní iwájú Ọlọ́run àtẹ̀yàn. Ẹbí ẹ̀dá máa òbí gan kọrin, ẹ má bínú, òkè ní òbí ní come and da Ebenezer, do your best and leave the rest. Do your best ni. Ṣó ti yé yín? Wọ́n ṣe ìwọ̀n yìí tí wọ́n lè ṣe, ṣùgbọ́n pé wọ́n ṣe rárá yẹn, wọ́n ṣe. Ṣó ti yé yín sìn? Wọ́n ṣe ìwọ̀n yìí tán lè ṣe, wọ́n gbìyànjú ìwọ̀nba yìí tọ́lọ́run fún wọn ní agbára dé. Ọlọ́run náà dẹ̀ tún bá wa tì títí dìgbà tọ́lọ́jọ́ fi dé.
Òun lẹ́gbọ́n yẹn, màámi, ní tí bàbá ti wá lọ yìí, torí ògo ni wọ́n. Mo ti bèrè lọ́wọ́ kan náà mọ́ ń bẹ̀nà, báwo ni ẹ̀yin tó yẹ pé ẹ ti pẹ́ pẹ̀lú bàbá, báwo lẹbí ṣe sì máa wá dúró tó yẹ pé kò ní kí lẹ́yìn tí bàbá lọ gbogbo àwa di yánpọnyànpọn? Mo fẹ́ gbọ́ látẹ̀ni.
Ẹ ṣe, ọ̀nkú. Ṣe rí, gbogbo ètò ọwọ́ Ọlọ́run ló wà. Tí èmi bá fẹ́ pé kí n tó báyìí, tọ́lọ́run bá ní báyìí lòun ṣe fẹ́ bá mi tó, títò Ọlọ́run gan òun lèmi fọkàn sí, òun lọ ìgbẹ́kẹ̀lé mi. Ẹ rí pé gbogbo àwọn press tó ń wá, mo ní tó mo ní àṣe bí ṣe jẹ́ ìyàwó àkọ́kọ́. Lóòótọ́ àwọn kan lè ti bímọ síwájú, nǹkan ṣe kínní kan, ohun tó ní kálukú ń lé ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà yẹn. So òun ni Ọlọ́run ló ní déédéé, Ọlọ́run ló dẹ̀ ń bá ẹ̀dá tó ìrìn àjò ayé ẹ̀. So òun ni Ọlọ́run ló lè bá mi tò. Èmi náà sọ pé ìwọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ṣe jẹ́ aṣíwájú nínú ìyàwó, ìwọ bàbá Sùwé, torí nísìn mo fẹ́ lè ní irú àwọn tó kù nísìn, àwọn lọ́kọ mi, èmi nìkan ni mo fẹ́ ẹlòmíì láti gbà yẹn. Ṣe rí i pé àwọn ọmọ yìí ń sìn, ọrùn Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ló wà. Mo dẹ̀ sọ pé ìwọ Ọlọ́run, àwọn ọmọ tí olóògbé tó dà sílẹ̀ yìí, lóòótọ́ ọ̀n ṣàròbó, ṣùgbọ́n òbí tí wọ́n gbà tóbi báyìí wà láyé kò lè ní ìṣeun tán lórí ọmọ mi, lè ní ìṣe mi tán lórí wọn. So kọ́lọ́run kó túbọ̀ bá mi ṣaláàbò lórí wọn, kó dẹ̀ ran aláàánú lọ́wọ́ sí mi sí wọn, kọ́lọ́run má dá mi dá bùkátà wọn tọmọ ọmọ ọmọ ọmọ.
Ìyàwó ni àwọn eléré orí ìtàgé tó kù, torí nígbà tí bàbá Sùwé wọ́n ṣoore fọ́pọ̀lọpọ̀ èèyàn, àwa mọ̀, àgbọ́ bẹ́ẹ̀. Ìyàwó lọ́kọ sí wọn, kí lẹ fẹ́ sọ fún àwọn eléré tó kù nígbà tí bàbá Sùwé wà láyé? Kí lẹ dẹ̀ tún fẹ́ kọ́ ṣe ní tí bàbá Sùwé ti lọ yìí? Mo fẹ́ gbọ́ kọ́wọn ará ilé náà lè mọ bó ṣe jẹ́ gangan.
Ṣé rí ohun tó ṣẹlẹ̀ ni pé ìhà tí àwọn aráalé àbí òṣèré, ìhà tí àwọn òṣèré ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá Sùwé tó kọ sí bàbá Sùwé kó tó kú, èmi kàn mọ̀ pé wọn ò fi sílẹ̀ ní iwájú Ọlọ́run àtèèyàn, wọn ò fi sílẹ̀. Wọ́n máa ń rán ara wọn wá wò ó. Sọ̀rọ̀ mi yé yín sìn, ẹ lọ wò ó bí condition ẹ bá ṣe rí, kẹtù wá sọ nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á lọ jíṣẹ́. Àwọn míì tún máa gbéra wọn wá lọ́sẹ̀ míì tó bá tún ṣe meeting, wọ́n á tún wá wò ó, wọ́n á bá ṣeré, wọ́n á jókòó, torí wọ́n fẹ́ kó ronú. Ìhà tí mo rí i pé wọ́n kọ sí nìyẹn. So ní tí ó dẹ̀ wá kú tán tẹ́tú wá sọ yìí, èmi mọ̀ pé ó ti fi hàn, torí òun rèé ẹni wọ́n ṣe ojú, wọ́n tún ṣe ẹ̀yìn. Kì í ṣe pé bíi pé torí pọ́n wà ń bẹ̀ àbí pé mo fi rí ojú wọn, wọ́n ṣojú, wọ́n tún ṣẹ̀yìn. Tẹ́ bá wo gbogbo bẹ́ ṣe ń rí wọn lọ́tún lọ́sì, ààrẹ lòmíì tó jẹ́ pé tó bá kú, wọ́n ṣayẹyẹ fún tó yìí, wọ́n ṣayẹyẹ fún tó yìí, kí lèèyàn tún fẹ́? So adúpẹ́ fọlọ́run. So èmi náà dẹ̀ mọ̀ pé ìhà tó yìí dáná lọ́tún yìí máa kọ sí àwọn ọmọ ẹ̀, mo mọ̀ pé wọn ò ní gbàgbé wa. So Ọlọ́run ni òun gbàgbé ẹ̀dá ṣá, tèmi nìyẹn.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ará ilé náà wọ́n dẹ̀ ń kí ẹ bá mi dúpẹ́, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ayọ̀délé, tí gbogbo èèyàn mọ̀ sí Sùwé, Sùwé mi lọ́sàn-án, pàpá mi lóru.